Ọ̀kájú ẹ̀, ọ̀kájú ẹ̀, ọ̀kájú ẹ̀. Ìjáyà Akéwì, mo tún ti dé. Mo fẹ́ sọ ohun tó wá sí mi lórúkún. Ẹ jẹ́ ń pọn délé Ajígbọ́tolúwa ọba. Alápẹ̀rẹ̀ làpẹ̀rẹ̀ sọ. Èèyàn tó bá yẹ nípò, òun là á dìbò fún. Ká wu ẹni rere gbé sípò tí ó gbòsùn káyà lórí kó wá. Ìbíkúnlé Amósùn lẹ́ni ọ̀hún. Àjírí ọmọ oyè ó ti dàràbà kápá ọlọ́jẹ̀lú ọ̀gá. Ẹjẹ́ àjọ gbà yí bí ìmọ̀ràn. Wọ́n lera wọn bọ̀ o. Àwọn alákatakítí ọlọ́jẹ̀lú wọ́n fẹ́ kọ́mọ tálákà sínú ìpayín kékeré. Owó ọ̀dà alápò ẹnìkan, ẹni bá ń fẹ́ ti mẹ̀kúnnù ilẹ̀ á dìbò fún. Ìbíkúnlé Amósùn tẹ́tí, ó ń gbọ́ ohun táráàlú ń wí. Ohun tí mẹ̀kúnnù bá ń fẹ́ kí pọ̀ lọ́rọ̀ ọmọ Ìbíkúnlé. Bá a bá dìbò fúnrú ẹni bẹ́ẹ̀, kò kúkú léèwọ̀. Ìbíkúnlé Amósùn, ó ti jù wọ́n lọ. Ìwọ yàtọ̀ sáwọn atúríkà bí èlùbọ́. Ọmọ Ìbíkúnlé tí wọ́n ń kọminú ẹ̀ tí ò kọminú wọn. Ọ̀fẹ́ ẹ̀ǹgẹ̀ bí iná ọkọ̀ fún sọ ọ̀dà jìnnìjìnnì gbogbo ọlọ́jẹ̀lú káfàtà. Ìbò 2027 tí ń pọ̀ yìí, ọmọ Ìbíkúnlé tún ń lọ sílé ìgbìmọ̀ asòfin àgbà. Abàmì omi, abàmì odò, ọmọ abẹfẹ́lẹ́ òṣèré gbámú, abẹbẹlúbẹ, ọmọ òwú òdùrú, àkùkọ gàgàrà tó gorí ọ̀pẹ lọ́ọ́ lé téńté sí. Ọkọ̀ sí wọn lẹ́gbàá Aláké, ọkọ̀ sókè ọ̀nà, ọkọ̀ sí wọn nígbàgùrá, ọkọ̀ sí wọn lówù òdùrú. Ọmọ ajígbé pèsèré. Ó ní gbogbo ohun tí ìlú bá ń fẹ́ ìlò wọn yàn láàyò. Ẹ dìbò yín fún bó bá di 2027, ẹ má jẹ́ wọ́n tún fi kóńgò ráìsì àtàṣọ ọ̀gbá kan tù wá jẹ mọ́. Àti kúrò lọ́mọ àgbékọ́rùn roko. Ìbíkúnlé Amósùn láàyò gbogbo mẹ̀kúnnù. Ìbíkúnlé wá gbọ́ o, àwọn nǹkan mèremère tó ti ń pèsè bọ̀ látẹ̀yìn ti 2027 yìí, jẹ́ kó tún dára jù bẹ́ẹ̀ lọ. Ìbíkúnlé ra, Amósùn ra, Àjírí ra, ọmọ òye ra mọ́tò kan, fèrè ló ń fún yà fún yàyà fún yà fún yàyà fún. Ìbíkúnlé Amósùn.